Aṣọ funfun part two. Kí ni mo pè é? Aṣọ funfun part two. Ṣé ẹ mọ̀ pé a sọ̀rọ̀ aṣọ funfun kan tó sọ pé wọ́n jù sórí orí pósí Mohbad jò ní? A sọ̀rọ̀ aṣọ funfun kan tí wọ́n níyàwó Mohbad jù sórí pósí ẹ̀. Aṣọ funfun apá kejì. Ọ̀rọ̀ kan ló jáde lórí ọ̀rọ̀ aṣọ funfun yẹn o, tá a ṣe rò pé a gbọ́dọ̀ sọ. Lóòótọ́, nígbà míì wọ́n á ní gbogbo nǹkan ní àsìkò wà fún, gbogbo nǹkan ló dẹ̀ ní ìgbà tí ó yẹ kéèyàn ó sọ, gbogbo nǹkan ló máa ń ní ìgbà tó yẹ kí èèyàn ó gbé jáde. Ǹjẹ́ ẹ mọ̀ pé lẹ́yìn ọ̀rẹ̀yìn, tàbí kí n sọ pé lẹ́yìn ìgbà tá a sọ̀rọ̀ aṣọ funfun, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ o. Àwọn ìṣẹ̀lẹ̀ tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, àwọn ìpè kan ni mo gbà. Ọ̀dọ́ ọ̀nà tí wọ́n gbà sọ ó yàtọ̀, àwọn àlàyé tí wọ́n ṣe ó ní kìmí, ó dẹ̀ láwọn nǹkan tó wà nínú ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ Yorùbá ni mo máa tẹ̀lé. Kí n dẹ̀ tó tẹ̀lé ọ̀rọ̀ Yorùbá, mo máa tẹ̀lé ọ̀rọ̀ tíṣà wa kan. Bàbá yẹn máa ń sọ̀rọ̀ yẹn lọ́dún náà lọ́hùn, àwa máa ń rò pé bóyá ó fi ń ṣeré ni. A ní a son of nobody that want to become somebody without knowing anybody must not think like everybody. Ní gbogbo àsìkò ìgbà tí mò ń sọ yìí, tí gbogbo ọdún tá à ń sọ yìí, bàbá yẹn máa ń sọ̀rọ̀ yẹn, ó máa ń palówe, ó máa ń kọ́ wa nígbà míì tí ó máa ń kọ́ wa mọ́ṣẹ́. Ó tiẹ̀ máa ń sọ fún wa pé ká fi máa ṣe orin lọ sílé ni o. Son of nobody that want to become somebody without knowing anybody must not think like everybody. Ah! Ṣé rí bí ọ̀rọ̀ Mohbad, mo ti wá yọ point kan. Ọmọ aláìní ni Mohbad, èèyàn tí ò ní làwọn tó bí. Ṣùgbọ́n ọ̀rọ̀ àwọn àgbàlagbà tó wá sọ pé nínú ìkòkò dúdú, ẹ̀kọ́ funfun á máa jáde ń bẹ̀. Mohbad dàbí ẹ̀kọ́ funfun, ẹ̀kọ́ tó dáa tẹ́ pé téèyàn bá rí mọ́ínmọ́ín gidi sí irú ẹ̀ máa gbádùn ẹ̀. Mohbad dàbí ẹ̀kọ́ funfun tó jáde nínú àpáàdì dúdú tí àwọn èèyàn rò pé kò tiẹ̀ lè wúlò fún nǹkan kan. Ọ̀rọ̀ Mohbad dàbí ọ̀rọ̀ ẹni tí àwọn èèyàn kọ̀ sílẹ̀, òkúta tí ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀ tó padà wá digun lé. Aṣọ funfun apá kejì, ẹ wo, ẹ jẹ́ mú polówó ọjà ìṣẹ́jú kan wá, ká wá bọ́ sínú agbami ètò. Ọ̀rọ̀ wà lórí ọ̀rọ̀ aṣọ funfun o, apá kejì lélẹ́yìí. Níbo ló ti kà wọ́n ọlọ́pàá? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú aṣọ funfun? Kí ni nǹkan táwọn èèyàn sọ? Ìṣẹ́jú kan náà ní kẹ́ ẹ fún wa ká fi kàn sí iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ OEA Apps, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ wípé àtijọ́ wà tipẹ́tipẹ́, a ti ń polówó wọn tipẹ́, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin yẹn tẹ́ ń bá wa patronize wọn. Ṣùgbọ́n kinní kan bẹ́ẹ̀ o tí a ti ń tẹnumọ́ tí wọ́n dẹ̀ ní kí n máa bá wọn sọ fún yín. Òun náà ní ọṣẹ kan tó ń pè ní ọṣẹ Túdè, spiritual soap ni ọṣẹ yẹn. Wọ́n láwọn jogún ẹ̀ lọ́wọ́ màmá àwọn, àwọn eléwé ọmọ ni màmá tó bí ẹni tó ní iléeṣẹ́ OEA. Wọ́n láwọn jogún ọṣẹ Túdè, ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Wọ́n láwọn jogún ọṣẹ yẹn lọ́dọ̀ màmá tó bí àwọn. Àtìgbà yẹn náà tí wọ́n fi ń ṣe àwọn èèyàn lóore. Gbogbo ìwọ tó bá rí pé tó bá kàn fẹ́ ṣe nǹkan kan, wàá rí pọ́nà dímọ̀ ẹ. Tó bá fẹ́ gba nǹkan, wàá rí pé kò bọ̀ sí i. Tó bá gbégbèsè kan, wàá rí pé nǹkan yẹn ò lọ bó ṣe fẹ́. Ẹlòmíì tiẹ̀ wá tẹ́ pé bóyá ọwọ́ burúkú ló wà lára ẹ̀ ní alóhùn tiẹ̀ mọ̀. Ìdíwọ́, ìdènà. Ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ yìí, gbogbo àwọn tó rà á, wọ́n ló wà powerful. Wọ́n nílò tọ́ spiritual soap ni. Bí wọ́n bá ti rà tán fi wẹ̀ báyìí, bí ìgbà tó jẹ́ pé gbogbo nǹkan tó bá dàbí ọwọ́ burúkú tó wà lára onítọ̀hún á kúrò ní lọ́wọ́ kan. Ẹ béèrè fún ọṣẹ Túdè níléeṣẹ́ OEA. Bákan náà, ẹnikẹ́ni tó bá ń ṣàìsàn tàbí tí àrùn kankan bá ń yọ lẹ́nu, ẹ pè wọ́n, ẹ sọ̀rọ̀ àìsàn tó ń ṣe yín tàbí àrùn, ojú ẹsẹ̀ náà máa fún yín lóògùn tẹ́ máa lò sí. Iléeṣẹ́ OEA Apps, ẹ gbọ́ ìpolówó wọn. Lẹ́yìn ìpolówó, kí wọ́n á fún yín ní fóònù nọ́mbà ká tẹ̀wájú lórí ètò aṣọ funfun apá kejì. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA.
Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA Herbs and Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ẹ wo bó ṣe jẹ́ òun lẹ́gbọ́n yẹn, ìlera gbogbo yẹn jẹ́ wọ́n lógún gan, ó jẹ́ wọ́n lógún gan. So tí wọ́n náà bá rí i pé àìsàn kan yọ ẹlẹ́nu tàbí àrùn kan, àgàgà gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ọṣẹ túlẹ̀ tó ń túni sílẹ̀, ẹ pè wọ́n. Ẹ mo sọ fún pé wọ́n ní branch ní Spain, wọ́n dẹ̀ ní branch kan ní United Kingdom, ṣùgbọ́n head office wọn, Ìjẹ̀bú Òde ló wà. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà, ọ̀gá gangan ni o, ilé ìtẹ́pẹ́ tó ní iléeṣẹ́ ló máa gbé: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ayébọ̀bẹ, káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, olóòtú. Ẹ adẹ̀ kí gbogbo àwọn tó ń gbọ́ wa tán wò wà nílé pátápátá pé a kú àsìkò yìí, pé adẹ̀ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ sí iléeṣẹ́ QH Radio tẹ́ ń bá wa rìn ní gbogbo ìgbà. Ojú òní tì yín, ojú òní tì wá.
Orúkọ ayébọ̀bọ̀ ni Bímbọ́ Ọ̀làgbàjú tí gbogbo èèyàn mọ̀ sí Ayé Gbẹ̀gbẹ̀.
Ayé gbẹ̀ngbẹ̀.
Aṣọ funfun apá kejì rèé o, ayébọ̀bọ̀. Ọ̀rọ̀ kan ló jáde ń jẹ́ oníta sọ̀rọ̀ aṣọ funfun tán. Àwọn èèyàn ní aṣọ funfun yẹn, ká má dààmú jìnnà lórí ẹ̀. Wọ́n ní ṣe bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn fẹ̀sùn kan wù mí. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní ṣáwa náà rí àà mo láàrí. Mo ní kódà gan kọjá rírí àtúgbọ́ dáadáa. Wọ́n ní ǹjẹ́ àmọ́ pé àwọn ọlọ́pàá, gẹ́gẹ́ bá a ṣe kí wọ́n ní ìbẹ̀rẹ̀ ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ pé wọ́n fẹ́ lọ wókù Mohbad yẹn, wọ́n ní ǹjẹ́ àmọ́ pé àwọn ni wọ́n lè help wa lórí ọ̀rọ̀ aṣọ funfun yẹn, pé ìgbà tí wọ́n sin Mohbad, inú pósí ló wà, wọ́n dẹ̀ ti dé pa síbẹ̀. Wọ́n ní wọ́n dẹ̀ ju aṣọ funfun sí lórí. Wọ́n ní ìjà àwọn ọlọ́pàá tiẹ̀ rí aṣọ funfun yẹn gbọ́n fẹ́ gbé òkú kúrò? Ǹjẹ́ wọ́n mú aṣọ funfun yẹn kúrò? Ǹjẹ́ wọ́n rí aṣọ funfun yẹn? Ǹjẹ́ wọ́n mú kúrò? Mo ní sẹ́wọ̀n pé mi ò sí mbẹ̀. Wọ́n ní ká bẹ àwọn ọlọ́pàá pé tá a bá ní kò sí nǹkan tó dàbí spiritual, wọ́n ló wà o, pé káwọn ọlọ́pàá jọ o, aṣọ funfun yẹn tó bá jẹ́ pé wọ́n rí i, kankan má sọnù o, tàbí kankan má ṣe anyhow. But èmi wá sọ kinní kan fún bàbá tó pè mí yẹn. Mo ní bí ọlọ́pàá bá rí abẹ́rẹ́, èmi lérò pé bọ́n ṣe lọ wókù yẹn kó jábẹ́rẹ́ náà rí pẹ̀lú ẹ̀wòye kan mú kúrò. Wọ́n ní ká dẹ̀ bẹ àwọn ọlọ́pàá wípé yàtọ̀ sí aṣọ funfun tá à ń sọ yìí, kán bá wa ṣèwádìí pé ńgbà tán sí Mohbad, ẹ̀jẹ̀ ò sí lára ẹ̀, kí ló fa ẹ̀jẹ̀ nígbà tí wọ́n padà lọ wú?
Ẹ ṣeun, olóòtú.
Tó ọ̀rọ̀ rèé o, táwọn èèyàn ní ká bá wọn yiri wò, ká dẹ̀ bá wọn bẹ àwọn ọlọ́pàá lé lórí.
Ẹ ṣe, olóòtú.
Ká bẹ̀bẹ̀ lé lórí.
Ẹ lágbára Ọlọ́run, ẹ gbogbo tẹ́ tí mẹ́tò ìjáde, ẹ ọpọlọ tí Ọlọ́run fún yín tẹ́ fi ń gbètò kalẹ̀, lágbára Ọlọ́run, ọpọlọ yóò ní dàrú.
Àmín.
Àtàwọn tó ń gbọ́ wa náà tí wọ́n ń fìfẹ́ gbọ́ wa, ọpọlọ táwọn náà fi ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ láṣẹ Èdùmàrè, ọpọlọ táwọn náà ò ní dàrú.
Àmín.
Ẹ aṣọ funfun, ẹni aṣọ funfun part two.
Apá kejì.
Ẹ ṣeun, lótú. Ẹ̀mẹ́kẹ́ ní gbogbo ọ̀rọ̀ mi báyìí, kí n tó sọ̀rọ̀, máa dá ọ̀rọ̀ mi padà sẹ́yìn, máa yọ díẹ̀ nú àwọn ọ̀rọ̀ tí mo ti sọ lórí ètò rí Tẹ́lẹ̀ rí, tó tún lè ṣàǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ tí ò gbọ́ ń gbà yẹn, tí wọ́n tún lè gbọ́ ní ìsinyìí.
tẹ́lẹ̀.
Nígbà tí ọ̀rọ̀ aṣọ jáde, kó tó di pé ó di aṣọ funfun, ṣe é pé aṣọ ni tẹ́lẹ̀ kó tó di pé wàá di aṣọ funfun, kí olóògbé tó kú, nínú ọ̀rọ̀ tí olóògbé sọ, ṣe mọ̀ pé olóògbé sọ pé ẹ aṣọ tóun ò fẹ́ wọ̀, tí wọ́n fi tipátipá tá fi wọ̀ sóun lórí kóun wọ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo sọ̀rọ̀ kan nígbà yẹn pé ọ̀rọ̀ yẹn lè dàbí òwe lẹ́nu olóògbé o, wípé ọ̀rọ̀ yẹn lè dàbí pé ó fi pa òwe fún wa ní pé in tóun ò fẹ́ ṣe, ó jẹ́ kí wọ́n fi tipátipá mú un láti ṣe é.
Mi ò mọ̀ bóyá ẹni tí ọ̀rọ̀ mi ń yé olóòtú bọ́ pé ọ̀rọ̀ aṣọ ni mo sọ ń gbà yẹn.
Kódà mò ń gbádùn yín dáadáa ni. Ó yé mi.
Mi ò sọ̀rọ̀ aṣọ funfun. Ìgbà tí ó di pé wọ́n lọ sin Mohbad ní alákọ̀ọ́kọ́ ló di aṣọ funfun. Mo ní ọ̀rọ̀ tí Mohbad sọ ń gbà yẹn tó ní aṣọ tí òun ò fẹ́ wọ̀ tán fi tipátipá wọlé òun lórí, ó lè má jẹ́ aṣọ tá à ń wọ̀ sọ́rùn o. Mo dẹ̀ rántí pé mo fi Alhaji Quadri ṣe example gbà yẹn pé tá a bá ṣe wardrobe yín, ẹ làwọn aṣọ funfun tẹ́ ẹran tó pọ̀ bìbà ń bẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, mo sọ bẹ́ẹ̀.
Ó lè má jẹ́ aṣọ tán ń wọ̀ sọ́rùn ni Mohbad fi ṣe ọ̀rọ̀ ńgbà yẹn, ó lè jẹ́ ọ̀rọ̀ bí òwe ni o ló sọ ńgbà yẹn. Ṣùgbọ́n bóyá láti distract wa kó lórí ọ̀rọ̀ tí Mohbad sọ lórí pé aṣọ tí òun ò fẹ́ wọ̀ tán wọ̀ lé òun lórí ló di aṣọ funfun o. Bí ìmọ̀ tèmi ṣe rí lèmi ṣe ń mọ̀rọ̀ jáde, torí ọ̀rọ̀ aṣọ.
Aṣọ ló dárúkọ ńgbà yẹn.
Ló dárúkọ ńgbà yẹn.
Kò fi funfun sí i.
Kò fi funfun sí i.
Ṣùgbọ́n gbà tí wọ́n ní wọ́n ju aṣọ sínú.
Kò dẹ̀ sọ pé aṣọ wíwọ̀ àbáṣọ ríró.
Àbí ríró.
Ó ṣáà sọ pé aṣọ tí òun ò fẹ́ wọ̀ tán fi tipátipá jẹ́ kó wọ̀.
Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ aṣọ tá à ń sọ yẹn, ìgbà tó kọ́kọ́ sọ̀rọ̀ pé aṣọ tóun ò fẹ́ wọ̀ lé ojú sóhun lórí, ọ̀pọ̀lọpọ̀ yẹn náà ló pé wà ń gbà yẹn pé ṣé kò ṣe pé spiritual something lélẹ̀, kọ́ mọ̀ jẹ́ kí bóyá aṣọ kan tí yẹn gbà ń bì kan gẹ́gẹ́ bí àwọn olórin ṣẹ̀pá àwọn olórin máa ń rìn.
Òun náà mo yẹ sọ pé ó lè má jẹ́ aṣọ wíwọ̀, ó dẹ̀ lè jẹ́ wíwọ̀, torí náà ọ̀rọ̀ mi sọ pé bí aṣọ tó ń wọ̀ bọ̀ inú ọ̀rọ̀ tí Mohbad sọ.
Àdẹ̀rí kọ́ lọ aṣọ yẹn ń gbà yẹn ọ̀tìgbà tí Wùmí ju aṣọ kan sínú sàárè.
Àdẹ̀rí kọ́ lọ aṣọ bọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀ Ó dàbí òwe, ó dàbí reality ni pé aṣọ tí òun ò fẹ́ wọ̀ tẹ́ fi tipátipá jẹ́ kó òun wọ̀ sọ́rùn, ó lè dàbí pé ibi tó òun fẹ́ tẹsẹ̀ bọ̀ tẹ́ jẹ́ tipátipá tẹsẹ̀ bọ̀.
Ó lè jẹ́ bẹ́ẹ̀, Ó dẹ̀ lè jáṣọ.
Ó dẹ̀ lè jẹ́ bẹ́ẹ̀, ó dẹ̀ lè jẹ́ aṣọ. Ṣùgbọ́n olóòtú, ká má gbàgbé pé gbogbo àtàbáwo fọ́nrán gbà tó fẹ́ lọ sin olóògbé, a rí i pé nínú ẹkún ni Wùmí wà tá a daṣọ bò lórí, inú ẹkún ló wà. Wùmí ò sì mú aṣọ kankan dání, ẹnìkan ló máṣọ dání tẹ̀lé lẹ́yìn.
Wọ́n sọ bẹ́ẹ̀. In fact, mi ti ẹ̀rí kíní yẹn wò ṣá.
Ìbéèrè pọ̀ nínú aṣọ tí ẹni yẹn mú tó mú tẹ̀lé lẹ́yìn. Ǹjẹ́ aṣọ yẹn, torí nínú ọgbọ́n ọmọdé tèmi, wọ́n ní tẹ̀yìn bá kú sí bóyá òkun gbèyàn lọ Nàìjíríà, wọ́n máa sọ pé gbogbo aṣọ Tó kú sínú odò pé Bẹ́ẹ̀ ni, ẹ̀kọ́ máa ń kaṣọ ẹ̀ jáde bákan ni, ṣùgbọ́n Mohbad ò kú sínú odò.
Tó kú sínú odò. Àbòkúkú odò. Ok, ń bọ̀, ẹ ṣáwò tẹ́ sọ yẹn.
Wọ́n ní tí èèyàn bá kú sí sómi
Bóyá odò gbé lọ ní o, àbó lọ wẹ̀ lódò ló gbómi lọ.
tó wá gbé padà wá pé gbogbo nǹkan ẹbí aṣọ wọn á lọ sí gbogbo ẹ̀ mọ́ létí ní etí omi tó máa sin sí. So tó wá fi mú wọn mú aṣọ dání tẹ̀lé Wùmí lẹ́yìn.
Aṣọ kan dẹ̀ ní funfun náà dẹ̀ pé.
Aṣọ kan náà mú dání. Mo ṣe sọnù ọ̀rọ̀ mi lásán pé gbogbo àwọn tó máa wo fídíò yẹn, ká má wo ẹ̀kọ́ táwọn yẹn sọ bọ̀, ká wo incident nínú fídíò yẹn. Nígbà tí gbogbo èrò demand pé kán tó sin Mohbad o, àwọn fẹ́ fún ní last respect, kán ṣí ojú ẹ̀ káwọn rí i. Ìgbà yẹn ni Wùmí ò sun ẹkún mọ́, tó dúró lórí pé wọ́n gbọ́dọ̀ ṣí ojú ẹ̀ jáde.
Ẹ̀yin èyí ẹgbọ́n, ṣé ojú tí wọ́n ṣí yẹn ṣó nítumọ̀ kankan ni?
Olóògbé yẹ kó nítumọ̀ tó wà tó fẹ́ sin ìkànnì àwọn danfo driver gbà yẹn gbà tó náà kú. Ṣé kò tẹ̀sẹ̀ tó pa wọn?
Àyàmọ́ danfo driver.
Ṣe bó síkì?
Ìkànnì wọn ti kú àbí?
Àti pẹ́tipẹ́. Ṣọ̀ṣọ́ wà tán gbé débi tán ti sin, àwọn ẹ̀dí máa ní pé kán ṣojú ẹ̀ káwọn rí, wọ́n ṣí fún wọn, wọ́n rí. Ṣùgbọ́n tí ìyàwó bá sọ pé kán má ṣí, àwọn kan tún lè rò bóyá pé lápá tibẹ̀ yẹn pé ṣe bí ìyàwó ẹ̀ ni.
Òun ló dẹ̀ ní Fáínàsì ńgbà tí ìyá àti bàbá ẹ̀ ò sí ń bẹ̀.
Òun ló ní ọkọ ẹ̀. Fine, wọ́n á ṣí. Ṣùgbọ́n kété gbà tán gbé pósí sínú sáré, kì í ṣègbà yẹn náà ló ju aṣọ sí o.
Ok, kò ń ṣègbà yẹn lójú aṣọ sí.
Kì í ṣègbà yẹn ló ju aṣọ sí. Kì í dẹ̀ ṣe ló máa aṣọ dání tó jù sí, wọ́n fún ní aṣọ yẹn ni. Kí ni ìtumọ̀ aṣọ funfun yẹn?
Àbí wọn ò náà represent àbó àbí ṣé bá máa gbé òdòdó kan lọ sí burial ground?
Aṣọ funfun yẹn. Aṣọ funfun yẹn. Flower náà máa ń mú lọ.
Ó dà pé wọ́n fi tó bá fẹ́ lọ kí.
Aṣọ funfun yẹn kò dẹ̀ já sáàrin pósí, bẹ́ẹ̀ ni kò já síbi ẹsẹ̀ pósí, níbi orí pósí ló bọ́ sí.
Ọlọ́mọ̀mọ́lá, nǹkan tí ò máa yá wa èèyàn.
Kí wá ní ìtumọ̀ aṣọ funfun? Ìbéèrè tẹ ìbéèrè nípa aṣọ funfun pé nígbà táwọn ọlọ́pàá fún pósí, ṣe aṣọ fún Sunday àbí wọn ò rí, mo ṣe ń bọ̀ mí béèrè.
Ẹ sì ń bọ̀ lórí ẹ̀.
Aṣọ funfun yẹn, aṣọ yẹn pín lọ́nà oríṣiríṣi. Kí ni ìtumọ̀ aṣọ funfun yẹn? Ǹjẹ́ ṣé aṣọ funfun yẹn, ṣé Mohbad àti Wùmí ṣẹ́jọ́ fi dá májẹ̀mú bì kan ni?
Àbí báwo?
Àbí báwo?
Bóyá olóògbé Ìbàdàn ti sọ kápẹ́ fi dá májẹ̀mú ni, a kò ti sọ pé ṣe bá àjọ fi dá májẹ̀mú ni. Ó béèrè fóònù. Ó béèrè WhatsApp.
Torí ẹ̀ mo yẹ sọ wípé ọ̀rọ̀ aṣọ yẹn ta mọ́ kankan bí òwe ni, bóyá aṣọ náà olóògbé sọ nígbà yẹn.
Bóyá aṣọ náà dẹ̀ ní Kọ́ ló ń bá wa forí jìn Mohbad o.
Ni mo yẹ sọ wípé Wùmí nìkan ló lè bá wa tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí, pàápàá jùlọ ọ̀rọ̀ tí ṣé bí Nígbà tó sọ̀rọ̀ aṣọ, wọ́n jọ ní issue náà ni.
Bẹ́ẹ̀ ni.
Ká má ṣe gbàgbé pé nínú mọ́tò wọn tó ń lọ sí show tí Prime Boy náà wà ń bẹ̀, issue náà wọ́n tún ní.
Ni wọ́n jọ ní.
Kí ló fa issue tó tún nínú mọ́tò? Kí ló bẹ̀rẹ̀ issue? Kí ló parí issue?
Taṣọ ló dẹ̀ kọ́kọ́ wá.
Tí Prime Boy dẹ̀ wà ń bẹ̀ tó sọ
kọ́rọ̀ show kọ́ṣẹ́ ìgbẹ́jọ́ kẹrin ti show àbíjọ́ karùn-ún ló kù yẹn.
Ṣe ń pé ọ̀rọ̀ audio tó jáde la fi mọ tọ̀rọ̀ aṣọ.
Tí audio yẹn ò bá jáde, fídíò gan tiẹ̀ ni.
Tí audio bá Fídíò ni. Mo ní ọ̀rọ̀ tó sọ mẹ́la fi mọ tọ̀rọ̀ aṣọ.
nínú ẹ̀ Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tí wọ́n sọ nínú mọ́tò tí Prime Boy tó tag ìpè hidden secret, àti mọ̀rọ̀ tán sọ ń bẹ̀ o.
Tó fi lóun rí òun ṣe bígbà tó òun ò rí.
Òun ò rí pé ọ̀rọ̀ ọkọ àtìyàwó ni, ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ pé ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ tó lè la ẹ̀mí lọ ni, ó ti yẹ kí Prime Boy náà kò ti sọ̀rọ̀ jáde. Ṣùgbọ́n mi ò rò bí pọ̀ ọ̀rọ̀ tọ́jọ́ fanu mọ́tò kì í sọ̀rọ̀ tó lè la ẹ̀mí lọ, ṣùgbọ́n tó bá fi mú pé kó lo words yẹn tó ní hidden secret ni, ipa àwọn ọlọ́pàá dẹ́ gbọ́dọ̀ invite Wùmí wá. Ó mí pé ó lọ́rọ̀ kan tí Wùmí sọ tán jọ sọ pé tọ́rọ̀ tó yìí òun àti Wùmí tójú àwọn bá kojú,
kò ní lè parọ́ síbi òun bá jókòó sí.
deny gan, Òun ọ̀nà létí pé ẹjọ́ sọ báyìí báyìí báyìí, kí ló mú báyìí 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 jáde? Torí pé ọ̀rọ̀ tí wọ́n jọ fà tó fi mú aṣọ jáde, ó lè ní nǹkan kan tó jọ fà nú mọ́tò náà.
Lẹ́yìn taṣọ.
Lẹ́yìn taṣọ, torí káná wà ní good relationship ńgbà yẹn, ọ̀rọ̀ aṣọ ò ní jáde. Níbẹ̀ ló ti béèrè pé where is my old WhatsApp tí wọ́n delete? Káná wọ́n jọ wà ní good terms gbogbo ọ̀rọ̀ báyìí ò ní jáde.
Kò ní béèrè ẹ̀. Because ó ti Wọ́n ti jọ ń lò tipẹ́.
Kò ní béèrè. Ìtọ́jọ́ ń lò tipẹ́ ni. Káàdà má ṣe gbàgbé nínú fídíò Naira Marley táwọn èèyàn sọ pé app kan kò ṣe app kan ni.
Ok, níbi tí Naira Marley ti ló fọ̀rọ̀ wá lẹ́nu wò.
Naira Marley náà ti sọ̀rọ̀ kan tó dárúkọ Wùmí.
Bẹ́ẹ̀ ni, ó ní tó bá ń ṣe é, ó ní free, feel free láti sọ̀rọ̀.
Ipe ó ní ìyìn tí Naira Marley try sọ mẹ́ ni pé ìwọ ló lórí inú ilé ẹ, take a decision ààrẹ.
Ó ní tó bá jẹ́ pé kí Wùmí máa lọ ní sọ pé Wùmí.
Tó jẹ́ pé Wùmí máa lọ ni. So ó mí pé nǹkan kan ti ń ṣẹlẹ̀ tó ti ń parákùnrin lára nínú.
Ah God.
So ọmọ sọ nínú ọ̀rọ̀ mi pé ọ̀rọ̀ Mohbad dàbí nǹkan ẹ̀ka tó ń ta kiri.
Tó ń ta kiri.
Torí tó wàá fi mú Naira Marley sọ pé tó bá jẹ́ Wùmí ni, sọ fún kó máa lọ ilé ọ̀dọ̀ àwọn òbí ẹ̀.
Sọ fún pé
So ìyẹn ni pé àwọn kankan wà gan tó ta mọ́ ẹsẹ̀ Wùmí tí ọkùnrin ò bá nífọ̀kànbalẹ̀ nu ilé kábí ìyàwó wò.
Kábíyàwó wò.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ sọ pé ọkùnrin tó bá ń ṣe dáadáa nínú ilé, tó ní ìlọsíwájú nínú ilé, kákíyàwó kú iṣẹ́ náà ni, torí tẹ̀sẹ̀ ìyàwó bá dánú ilé, yóò affect ọkọ. Bọ́ nínú gbogbo ọ̀rọ̀ mi, ayé bàbá ò sọ pé Wùmí ló pa Mohbad o.
Ẹ note bẹ́kẹ̀dẹ̀, put in brackets.
Mi ò sọ pé Wùmí ló pa Mohbad.
Gbogbo tá a bá ń sọ ń bí 50-50 ni.
Bọ́ gbogbo tó ń ṣẹlẹ̀ ń bí torí Audio tó jáde la fi analyse.
A lóhun ni o, àdè lóhun kọ́.
Audio tó jáde la fi analyse pé Ẹlòmíì lè sọ wípé ẹ bí aṣọ Mohbad ni ẹ tí ó ṣe báwo ṣe òun lójú sínú pósí.
Bẹ́ẹ̀ sọ nìkan tó ti wà ń ta. Ẹ tó máa sọ yẹn fún wa jẹ́ ẹni tó jẹ́ pé ó súnmọ́ wọn.
So tó bá ti drop gbogbo audio tá a ti wò àti videos ni mo ṣe sọ pé gbogbo videos tá a ti wò gan, ó ti jẹ́ kí investigation wá easy fáwọn agbófinró. Ọ̀rọ̀ Naira Marley àná tó sọ pé bóyá wọ́n edit ẹ̀ ní, bóyá app ni, ọ̀rọ̀ yẹn ń dò tọ́ bọ̀ nísìn.
Ó sọ ń bì kan pé kó máa lọ.
tó bá jẹ́ Wùmí ni, Kó máa lọ.
Sọ fún kó máa, ó ní feel free láti sọ̀rọ̀.
Feel free láti take decision nìyẹn, torí ìwọ lọkọ nulẹ̀.
But Etí àwọn èèyàn kan sọ ni pé wọ́n ní edited app nìyẹn ṣá.
App ni.
Àwa ò lè sọ pé bẹ́ẹ̀ ni, àlè sọ pé bẹ́ẹ̀ kọ́.
So far tọ̀pọ̀lọpọ̀ bá ti jáde sọ pé ọlọ́pàá ló láṣà àti jáde sọ fún wa pé edit, torí àwọn náà máa mọ date ṣe fídíò, time tán ṣe fídíò.
Because àwa ò síbẹ̀. Mo sọ fún yín.
Bẹ́ẹ̀ ni, bóyá bá kò náà gbà, bóyá gbà tí aláyé ìmọ́lẹ̀ ti kú ni àbígbà tí ò tí ì kú ni.
Ní ìkíní ẹ ṣẹlẹ̀.
Ìkíní ẹ
Mo dẹ̀ máa sọ fẹ́yìn èèyàn ìjọ, torí Ọlọ́run, ẹ̀yin tẹ̀ ń follow wa, ṣe rí wọ́n ní obìnrin téèyàn bá fẹ́ràn òun lọ́mọ ẹ̀ máa ń wúyàn. Ibi tí mò ń lọ ni pé tó bá jẹ́ pé lóòótọ́ lẹ bá nífẹ̀ẹ́ wa ní QH Radio, ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo àṣà tá a bá ń tẹ̀lé níbi lẹ máa bá wa tẹ̀lé? Kí làṣà tá a máa ń tẹ̀lé ni pé, ṣe rí ọ̀rọ̀ tí a bá ti fojú rí báyìí, àwa ò ní lè fún irú ọ̀rọ̀ yẹn ní 100%. 50-50 la máa ń forú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Kan sọ ọ́ sì pé à kíní kan ṣẹlẹ̀ níbì kan o, ẹni báyìí ló pa o. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti lẹ́ni yẹn ló pa, bọ́ táwa ò sí ń bẹ̀? Ní táwa kan máa sọ ni pé a gbọ́ tí wọ́n sọ pé ẹni báyìí ló pa ẹni báyìí. Á dẹ̀ sọ bí tá a ti gbọ́. Ibi ìwé ìròyìn báyìí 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 ló ti jáde o. Ọ̀dọ́ àwa ò mọ̀ bóyá bẹ́ẹ̀ ló ṣe jẹ́, ṣùgbọ́n bá a ṣe gbọ́ làwa náà ṣe sọ yẹn. So ọ̀rọ̀ Naira Marley, mo sọ̀rọ̀ yẹn lánàá, àtọ̀rọ̀ Wùmí àti ọ̀rọ̀ Naira Marley, mo tún fẹ́ sọ fẹ́yìn èèyàn, ẹ má tì nà ká sí ẹnìkan pé ẹnìkan báyìí ló pa. Ẹ má ti sọ pé Naira Marley ló pa tàbí Wùmí ló pa. Naira Marley ti ní ẹ̀bi tó jẹ tí yẹn jókòó de Naira Marley, Òun ni bullying àti assault, òun àti Sam Larry, ìyẹn dá dúró. Ṣùgbọ́n lórí pé ta ló pa Mohbad, à ń retí autopsy o, ayé bọ̀bọ̀. Autopsy ò tí ì dé.
Kò tí ì jáde.
Pending the time tó máa dé, àbí kílẹ̀ ní mò ń sọ?
Ká ní sùúrù.
Kọ́ mọ̀ jẹ́ pé bóyá mo kàn ń jam talk.
Bẹ́ẹ̀ni lóòtú, bẹ́ẹ̀ni.
So ẹ̀ ń ṣàlàyé ọ̀rọ̀ kan bọ̀ mẹ́ẹ̀.
Ẹ ọ̀rọ̀ tí mò ń ṣàlàyé náà nípa ọ̀rọ̀ aṣọ kò ṣọ̀rọ̀, mo ní àwọn kankan ti so mọ́rọ̀ aṣọ yẹn.
Tó ti so mọ́ lẹ́gbẹ̀ẹ́gbẹ́.
Ọ̀rọ̀ aṣọ yẹn dàbí pé bóyá ìyàwó ń threatening ọkọ ni o, àbáwọn kan ló ń threatening Mohbad tó ló fi ń sọ, bóyá àwọn kan ló ń threatening Mohbad tí ìyàwó tọ́dẹ̀ ń gba channel ìyàwó ni o, ló fi mọ́rọ̀ aṣọ jáde. Fine, ọ̀rọ̀ aṣọ ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ṣùgbọ́n gbà tán wá sí Mohbad, gbogbo èèyàn lórí pé kì í ṣe gbogbo èèyàn lórí o, àwọn kan lórí àwọn ṣe ń put mind àwọn síbẹ̀ pé aṣọ wà tí Wùmí gbà tí tó jù sórí pósí.
Pé abẹ́ẹ̀ni pé má ṣọkàn tẹ̀lé
Wọ́n dẹ̀ aṣọ ẹ̀dá ló pósí tó fi bo pósí yẹn mọ́lẹ̀. Nígbà táwọn ọlọ́pàá lọ wú pósí yẹn, ǹjẹ́ sáwọn ọlọ́pàá rí aṣọ ńgbà tán wú pósí, àbáwọn ọlọ́pàá ò rí aṣọ? Àwọn ò tó láti bí wọ́n bọ́yìn táwọn èèyàn ń béèrè.
Pé in case.
In case.
Ǹjẹ́ gbà tí wọ́n wú, ṣé wọ́n ráṣọ yẹn?
Ṣé wọ́n rí Aṣọ yẹn àbí wọ́n
Wọ́n nígbà tí igbá tó sọnù, igbá tí wọ́n ṣàmì sí, tí igbá yẹn wá sọnù, Wọ́n ní tẹ́ ẹ bá fẹ́ rí àmì tí wọ́n ṣe sára igbá, ó dìgbà tẹ́ ẹ bá rí gbá kẹ́ ẹ tó rí àmì tó ṣe sí lára.
tó wá sọnù.
Àwọn èèyàn ń pariwo Wùmí, wọ́n ń drag left and right. Wọ́n ní táwọn ọlọ́pàá tí wọ́n bá sọ pé òkè wọ́n rí aṣọ nínú
Pósí, ní orí pósí.
Orí pósí yẹn tó ti wókù, ìgbà yẹn ni wọ́n á lè bi Wùmí pé jọ, kí ni ìtumọ̀ aṣọ tó jù síbẹ̀ Because ara ń ka àwọn èèyàn, àwọn èèyàn dẹ̀ ń bínú.
aṣọ yìí tó jù sórí pósí. So Àwọn agbófinró, wọ́n rí aṣọ o, wọ́n rí aṣọ o, ó yẹ kán jẹ́ ká mọ̀.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Nígbà tí wọ́n release statement nígbà yẹn nípa ọ̀rọ̀ àwọn Sam Larry àti Naira Marley, ó yẹ kán release ọ̀rọ̀ aṣọ pé à nígbà tí wọ́n wú pósí o, wọ́n rí aṣọ o àbí wọ́n rí aṣọ. Káwá fìyẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan lótú. Ohun tó jẹ́ ìbànú lọ́kàn jẹ́ ni wípé àwọn ìjọ Catholic mímọ́ ni wọ́n máa ń believe pé tó bá sin ẹnìkan fún bí after 30 years, tó wá padà lọ wú, tó wọ́n wá wo sẹ́tẹ́ ni ẹ ṣe ń lé ayé, ìyẹn doctrine àwọn Catholic Church. Wọ́n wá wo sẹ́tẹ́ ni ẹ ṣe ń lé ayé, bí ìgbésí ayé tó gbé. Tó wá rí pé ẹni ẹ gbé ìgbésí ayé tó lọ́nà sí ìgbésí ayé Ọlọ́run, òṣìṣẹ́ Ọlọ́run, ó múṣẹ́ Ọlọ́run ṣe ńgbà tó wà láyé tó fi dẹni lẹ̀, wọ́n wá lọ wú sàárì ẹ̀. Tá bá lọ wú sàárì ẹ̀, wọ́n á rí àwọn àmì kan lára òkú tán wípé àgbà tán ti sin òkú yìí o, ẹran bẹ́ẹ̀ran ara ẹ ṣe wà náà ló ṣe wà, bí pósí ṣe wà ló ṣe wà. Ìgbà yẹn làwọn Catholic wọ́n wá gbàdúrà sẹ́ni yẹn, wọ́n á sọ di saint, ẹ̀ tán gbàdúrà fún, ẹ̀ tán forúkọ ẹ̀ gbàdúrà pé ẹ̀ Saint Anthony kìnnì kan gbàdúrà fún wa, kìnnì kan kìnnì ẹ̀ Anthony mímọ́ gbàdúrà fún wa. So ikú Mohbad yìí, nígbà tán sin Mohbad, mo nígbàgbọ́ pé wọ́n fi aṣọ ẹ̀jẹ̀ sin Mohbad. Nígbà tó dẹ̀ sin, nígbà tó Mohbad dẹ́kù, kò sápá kan lórí pé ó ní accident ni.
Tóra rí inú mọ́tò
Kò dẹ̀ sí àpá kan lára pé accident lórí tó fi wé bandage mọ́ tó ń sókè ẹ̀jẹ̀ tó fi lọ síbẹ̀. Àpá tí Mohbad ní lápá, àpá kékeré ni. Nígbà tó wá sí Mohbad, nígbà kí lẹ́yìn pé ó ń ṣẹ̀jẹ̀ yòyò, pé ẹ̀jẹ̀ tó ń sun bọ́n.
Kò dẹ̀ ṣe pé ó ń ṣẹ̀jẹ̀ yòlòyòlò.
Nígbà tí àwọn ọlọ́pàá lọ wú òkú Mohbad jáde, aṣọ tó fi sí Mohbad sókè fún ẹ̀jẹ̀. Ọ̀rọ̀ yìí ní ìtumọ̀ nínú.
Aṣọ rẹ̀ sókè fún ẹ̀jẹ̀.
Aṣọ ẹ̀ sókè fún ẹ̀jẹ̀, kì í ṣe pé ẹ̀jẹ̀ tó ti gbẹ mọ́ aṣọ lára o. Ọ̀tọ̀ ní kí ẹ̀jẹ̀ gbẹ mọ́ aṣọ lára kan sọ pé bóyá ńgbà tó bí àpá tó wà lára ẹ̀ ni.
Bóyá ẹ̀jẹ̀ tó fi sín.
Ṣùgbọ́n gbàtà náà sin jáde, tá a rí ni pé tá a gbọ́ ni wípé ẹ̀jẹ̀ fresh ló wà lára ẹ̀. Ìyẹn ni pé ńgbà tí wọ́n sin Mohbad, ààyè ni wọ́n sin.
Ah! Ọlọ́run máa ṣàánú wa.
Torí ká má ṣe gbàgbé nínú ọ̀rọ̀ tí wọ́n sọ wípé tani ọ̀rẹ́ náà sì sọ wípé wọ́n ní pé ẹ̀ wípé wọ́n ló máa ń dákú.
Àwọn dẹ̀ ti máa ń dami sí lórí.
Ìpè táwọn àtẹ̀tẹ̀ dami sí lórí, Ara ẹ̀ máa wà òkè.
ara ẹ̀ máa wà òkè.
So ìgbà tí oògùn ẹ̀ abẹ́rẹ́ tó fún lọ react lára ẹ̀, kí ló dé tí wọ́n fi sílẹ̀ for some hours bí ó máa jí padà? Kárántì olóògbé Gbẹ́ngà Adébóyè, àṣebó náà òun náà sì gbìmọ̀ àtúntò náà kú.
Tó bá jẹ́ pé ti tètè sí wọ́n sọ lọ́dún yẹn, Ọlọ́run nípa làákàyè yín.
sí Gbẹ́ngà Adébóyè gbà yẹn kọ́. Bọ́ Gbẹ́ngà Adébóyè jí padà after some hours nígbà yẹn, ó tún ṣe record kan jáde.
Ó dẹ̀ fi sọ̀rọ̀ nípa bó ṣe kú, bó ṣe ráwọn áńgẹ́lì aláṣọ funfun.
Ó fi sọ bó ṣe kú, Bẹ́ẹ̀ ni.
So ká ní pé wọ́n ti wá ní sùúrù ńgbà yẹn.
Àbí ká kó wọ́n ti tètè sí Gbẹ́ngà Adébóyè.
àbí wọ́n tètè sí Gbẹ́ngà Adébóyè kò ní jáde bọ̀. Ọ̀rọ̀ Mohbad, ká ní wọ́n ti wá lọ ní sùúrù at least fún alẹ́ ọjọ́ kejì àbí ọjọ́ kẹta, kẹ́sì àlọ́.
Kán tiẹ̀ kà kú pé ó wà ní coma.
Pé ó wà ní coma, a lè sọ bóyá ó sì lè jí dìde. Ṣùgbọ́n ẹ̀bí táwọn wá ń ta tí wọ́n ìka ẹ̀bí tó ń nà sí bàbá Mohbad pé kí ló dé tó fi lè gbà wọn láìka tètè sí Mohbad. Mo ń sọ fáwọn yẹn pé iná ọmọ òjò èmi rí o, Ọlọ́run sì jẹ́ kí iná ọmọ jó èmi. Ẹ̀yin tí iná ọmọ òjò rí, iná ọmọ òní jó ẹnì kọ̀ọ̀kan wa. Iná ọmọ tó jó bàbá Mohbad ń gbà yẹn, ó ti wà confused, kò mọ ohun tó lè ṣe níwọ̀n ìgbà tó sọ wípé àwọn lọ police station, wọ́n dá wọn lóhùn, wọ́n fáwọn lẹ́tà ipe àwọn ò dẹ̀ lè lọ deposit ẹ ẹ àwọn ò lè lọ deposit òkú síbi kankan láì gba lẹ́tà ní police station. Òkú òde lè mọ ráre ńlẹ̀ ló ń fi mú ọ̀rọ̀ wá pé káwọn lọ sin. Ǹjẹ́ káná wá mọ̀ ní ipe bóyá ẹ̀mí díẹ̀ ṣì ń bẹ lára ẹ̀? Àwọn tájọ wà nù lẹ́ngbà tí gbogbo eléyìí ṣẹlẹ̀ tẹ́lẹ̀ mọ̀ pé ó máa ń dákú, táwọn bá rọmi sí lórí ó máa ń jí. Kí ló dé tí wọ́n tiẹ̀ kọ́kọ́ fi lẹ́nà ẹni tó lọ ṣe ṣóò lánàá tó wá kú lónìí, tẹ̀sí lọ bò mọ́lẹ̀? Ẹ wo orú ẹ̀jẹ̀ fresh tó jáde lára ẹ̀ ń gbẹ, ó mí pé ó ìnira nígbà tó jí sáyé tó wọ́n wá bá rẹ̀ níbi tí kò yẹ kó ń bá rẹ̀.
In fact.
Tàbí kó jẹ́ pé gbà tó sọdá sọ̀hún, Ọlọ́run tún dá ẹ̀mí ẹ̀ padà sáyé pé ò tí ì parí iṣẹ́ tí mo rán ọ. Ìgbà yẹn ló ń tiraka nu pósí ló fi ṣe rẹ̀ léṣe, ló fi di pé ẹ̀mí bọ́.
Tẹ́mi fi bọ́ tipa.
Tẹ́mi fi bọ́.
Ah, good. Ẹ̀yin ọlọ́pàá, ọ̀dọ̀ yín la máa dá ọ̀rọ̀ padà sí. Ojú òní tì yín, ẹ̀yin náà ò dẹ̀ ní fojú sunkún ọmọ, because kò sí ẹni tí ó lè tọmọ ilé ṣaláìsí. Ẹ wo, ẹ̀yin lọ bí àwọn tó ti bímọ tó jẹ́ pé ọmọ yẹn gan ó kú nígbà tó wà ní tuntun, ọmọ tán bí tí ò lójọ́ kẹjọ, ẹ lọ béèrè bó ṣe máa ń rí.
Ká tó aṣọ ọmọ tí
Ká tó wá sọ ọmọ tó ti dọ̀mọ́ ológo tán yányán.
Tó ti ń tọ́jú òbí.
Ọmọ tí pé ògo ẹ̀ gan ó ti ń gbéra kọjá 5G, ó ti di oníràwọ̀ 16. Ṣùgbọ́n kí la wá fẹ́ bọ́ lọ́n fa? Kò sí ní ta fẹ́ bọ́ lọ́n fa.
Kábíyèsí lorúkọ rẹ̀.
Kábíyèsí. Ṣùgbọ́n àwọn ìṣẹ̀lẹ̀ àtàwọn kùdìẹ̀kudiẹ kan tó ṣẹlẹ̀ ní tòtò gbà yẹn, ó sì ń dùn àwọn èèyàn up till now. Àwọn kùdìẹ̀kudiẹ tó ṣẹlẹ̀, ẹ jẹ́ àwọn orú eléyìí tí mọ́mí rẹ̀ sọ, ìyá Mohbad.
Ìyá Mohbad.
Wọ́n ní má sọ̀rọ̀ ní o, ọ̀rọ̀ yín wá dàbí ọ̀rọ̀ àgbàlagbà. Ẹ fẹ́
Tólótù bá ń dá padà sírò àwọn ọ̀rọ̀ yìí, èèyàn máa fi èyí tí ó yẹ kí èèyàn sọ jáde lẹ́nu, èèyàn sọ jáde sí àwọn òbí Mohbad. Torí olóòtú, téèyàn bá bímọ, wọn gbọ́dọ̀ sọ fún yàn. Ó yẹ wọ́n ní téèyàn bá bímọ márùn, èèyàn ó mú ìyàtọ̀ náà ọmọ yẹn pé eléyìí dá yàtọ̀, tó ń dá yàtọ̀. Ǹjẹ́ látòrí bàbá Mohbad àti ìyá Mohbad, ṣé wọ́n rí nú ọmọ yìí pé ọmọ ológo ni?
Látìgbà tó ti wà kékeré.
Ṣé wọ́n rí inú ara ẹ̀ ni, wọ́n rí ìwà ẹ̀ ni, àbí wọ́n rí inú ọ̀rọ̀ ẹ̀, àbí wọ́n rí nínú ìṣesí ẹ̀ ni? Tí wọ́n bá ti wà rí kékeré, olóòtú, ọmọ tó ti di pé ó ti wà lọ́dún, ṣé wọ́n tiẹ̀ ó dà pé olóòtú kéye kó dàbí wọ́n rí ni? Torí tán bá rí nígbà tó ọmọ ti ń complain fún yẹ pé mọ́mí ẹ̀ mọ́ jọ oúnjẹ tán gbé fún wọn, wọ́n fẹ́ poison yín ni, wọ́n nífẹ̀ẹ́ mi. Ó ti yẹ kó ti jáde sọ̀rọ̀ ọmọ yìí. Ó yẹ kó ti rìn jìnnà.
Ẹ dẹ̀ wọ́n ní ẹ má sọ̀rọ̀. Wọ́n ní ẹ má sọ̀rọ̀ o.
Tàbí ẹ kó kúrò ní Nàìjíríà, kó tiẹ̀ wálù kan lọ, kó lọ dira fọmọ ẹ pé ah, jẹ́ ń dira. Ara àwọn òbí tó ń dira fọmọ wọn tó ń ṣe yahoo gan, yahoo lásán, ara àwọn òbí tó ń jáde fọmọ wọn torí pé ọmọ tí ń kó wálé nínú yahoo. Kátà sọ pé ọmọ tó ń fi ọpọlọ ara ẹ̀, ọpọlọ tó fi ń gbé orin sílẹ̀, orin táyé ń gbọ́, tó ti fi mú bàbá náà, tó fi sọ fún bàbá yẹn pé oúnjẹ tí wọ́n jẹ́ wájú mi, wọ́n gbé landicap ni, àwọn pípù yóò nífẹ̀ẹ́ mi. Kì í dẹ́ ṣe pé wọ́n ṣe lẹ́yìn ẹ̀rí bọ́n ṣe ń ẹgbọ́n bọ́n ṣe ń búlẹ̀ ẹ̀, bọ́n ṣe aṣọ tẹ̀, bọ́n ṣe ń nà án. Táwọn ló yẹ kẹ́ ẹ jáde fún, kẹ́ ẹ dáàbò bò. Ibi táwọn òbí Mohbad tó ti fail lórí ọ̀rọ̀ Mohbad nìyẹn.
Ibi tó ti fail nìyẹn.
Torí ká ní wọ́n fail ni, ó yẹ ká dáàbò bo ọmọ ẹ̀ láti orí délẹ̀. Tí yóò bá wọ ẹgbẹ́ àjẹni, kó lọ wọ ẹgbẹ́ ayé lórí ọ̀rọ̀ ọmọ yìí láti dáàbò bo ọmọ yìí.
Ah, ẹ̀yin yẹn wá ṣe rí ní kété bí wọ́n ṣe fi sọwọ́ sí mi báyìí gbàrà wípé aṣọ funfun yẹn o, ẹ bá wa bẹ̀ àwọn ọlọ́pàá o, tí wọ́n bá rí aṣọ náà o, kán jọ o, kán bá wa bìyàwó Mohbad léèrè pé aṣọ wo rèé o. Ṣé ẹ̀mí pé wọ́n máa sin Mohbad padà, wọ́n á lè mọ̀ pé aṣọ yìí, ṣé kò ń ṣe pé ó ní nǹkan kan tó máa fà Táwọn ò bá sin mọ́ Mohbad tó rà àmọ́rísìn tó fi jù sínú ẹ̀, aṣọ wo ni kó ṣàlàyé? A jẹ́ pé for now, ó tán lẹ́nu ni ó sì kù nìkún. Ẹ tún pàdé wa ní abala kẹta. Ayé bọ̀bọ̀, ẹ jẹ́ àlọ́ for now, ká tún lè padà wá.
Mo mọ̀ pé àwọn yóò mọ̀ wí pé àtàyè bọ̀bọ̀ ìwà pọ̀ o.
Àkópọ̀.
Mi ò kúrí Mohbad rí.
Ẹ̀ẹ́dẹ̀ ríyàwó ẹ̀ rí.
Bọ̀ mo ti máa ń gbórin ẹ̀. Ìgbà tí wọ́n á máa ń gbórin ẹ̀, wọ́n á máa ń ṣe mí bí ẹ pé orúkọ Mohbad kan wà bẹ́ẹ̀ ni. Gbogbo ìtẹ́mi máa ń rò ní pé Naira Marley ń fi orúkọ rẹ̀ polówó Mohbad jáde ni, torí gbogbo ẹ mọ̀ gbọ́ ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ nínú orin, ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ Mohbad. Èmi rò pé ìgbà tí ó ṣe Ta ló sọ pé kò pọ̀ kẹ̀, orúkọ Naira Marley náà wà ń bẹ̀. Mo pé ó ń polówó àwọn tó ní lẹ́yìn ni. Ìgbà tó wá ṣe ṣe orin kan jáde, orin tó ṣe ṣe jáde pé kí ló ń fò lókè, ẹyẹ ló ń fò lókè.
Ṣé orin yẹn ti wà ló níta kí òun tó kú?
Orin yẹn ti wà ń ta kí Mohbad tó kú.
Àwọn táyà
Ọmọ èèyàn ló ń rìn nílẹ̀. Fídíò yẹn mo á máa ń wò ní gbogbo ẹ pé ah, Ipe ọmọ yìí.
má tẹ̀mí mọ́lẹ̀. Mo ti ṣùdánù. Kan tamurege jìgan jìgan, bàbá ọjà bá tiẹ̀ ló bàjá.
Ẹ náà ẹ wà tán bàbá ọjà ti ń ṣe.
Mo kàn lẹ́sẹ̀ mo kàn lẹ́sẹ̀ kan tamurege jìgan.
Fídíò tí má ti ń wò lóṣù mo fi títí ọbẹ̀ lọ́nṣẹ́ lẹ́rìí alẹ́ ẹjọ́ tí mo rí update pé Mohbad kú, Alhaji, mi ò believe.
Ẹ̀yin kò believe.
Ọlọ́run ṣẹlẹ́rìí, mo rò bí wá pé wípé wọ́n prank ni. Mi ò believe pé Mohbad kú, bọ̀ àárọ̀ ọjọ́ kejì lórí MTV Base, wọ́n ṣe gbé síbẹ̀ nìyẹn pé RIP Mohbad.
Ẹ máa rò RIP.
Ibẹ̀ mo ti mọ̀ ẹ́ pé ìpè nǹkan ti ṣẹlẹ̀ Nàìjíríà, torí tó máa sọ pé èèyàn ń kọrin, Alhaji, ọmọ yìí ń kọrin.
Ah, jẹ, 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 jẹ. Ó ń kọrin.
Wọ́n ti nominate ẹ̀ ní MTV Base, wọ́n ti nominate ẹ̀ ní Grammy, wọ́n ti nominate ọmọ yìí ní Headies Nàìjíríà. Ibẹ̀ mo ti sọ pé olóòtú, àwọn òbí Mohbad ti ṣe mistake látẹ̀yìnwá. Ọmọ tó wá ti di pé wọ́n nominate ní Headies Award Nàìjíríà, kì í ṣe ọmọ yẹpẹrẹ mọ́, ọmọ ológo ni, torí wọ́n ṣe Headies mọ́ Nàìjíríà, Amẹ́ríkà náà ti ń ṣe Headies Award ní gbogbo ayé ló ń wò Headies Award Nàìjíríà. Ẹ̀ tí máa parọ́ kákọ́ sórí comment yín kan já mi. Headies Award Nàìjíríà, olóòtú, ó ti dàbí Grammy Award. Everybody ló ń wo Headies Award Nàìjíríà. Tá a fi wà Ghana ń bì, àwọn èèyàn kì í sùn pé àwọn fẹ́ wo Headies Award. Ẹni tó máa wò lórí YouTube, ẹni tó máa wò online, Headies Award. So kí wọ́n ló máa wò bí Mohbad láti wò pé ọmọ àwọn tó ti torúkọ ẹ̀ tó ti ń retí ẹ̀ ní Headies Award, táwọn ò lè cover ẹ̀, wọn ò lè dáàbò bo.
Ọmọ ológo. Ọmọ ológo lọ.
Wọ́n wá ń wo ọmọ bí ẹni pé ọmọ tó ṣẹ̀ bẹ̀rẹ̀ ní scraps ni. Nígbà tó ṣe Ta ló sọ pé kí ní jáde Kò pọ̀ kẹ̀, orin yẹn hit ní everywhere.
Ọmọ ológo lọ. Kò pọ̀ kẹ̀. Every àti ibi tí wọ́n ti gbé yẹn.
Orin yẹn gba award kiri. Kí ló dé táwọn òbí ò wà dáàbò bo?
Ó pìpì, ó pọ̀ gan.
Ibẹ̀ làwọn òbí ti fẹ́lẹ̀ lónà ṣe sọ fún Wùmí wípé tó bá rò bẹ́ẹ̀ lè pa mí, ẹ̀ lè pa family mi, tí má dẹ́kun àwọn family mi á dìde jà. Àwọn family tó rí fẹ́ẹ̀sì wọn ẹ̀ ṣe bàbá àtìyá irú àwọn abáyàtà àti gbogbo ogunlọ́gọ̀ èèyàn tí wọ́n ń jà fún tán type justice for Mohbad, àwọn ní family tó ń jà fún nísìn.
Wẹ́, á tún pàdé ní abala
Kó tó dìgbà tájọ máa pàdé, ẹ Ọ̀rọ̀ pọ̀ nìkan ṣùgbọ́n kò sáàyè ni.
Á tún pàdé. Ó kù, ẹ tó pàdé wa lábala kẹta.
Bẹ́ẹ̀ni.
Tọ́ra àwọn ìròyìn àfẹ́ fi gbà yín lásìkò púpọ̀ jù. A tún máa release ẹlẹ́ẹ̀kẹta fún yín, ó sì bọ̀ lọ́nà.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ QH Radio pátápátá, látòrí ẹ̀yin bàbá, ẹ̀yin mọ̀mọ́, ẹ̀yin ọmọdé, ẹ̀yin àgbà, ẹ pátápátá la kí pé ẹ ṣeun, ẹ kú ìfẹ́ wa.
Ẹ ṣeun.
Àdúrà kan tí mo máa ń ṣe náà ni pé lágbára Ọlọ́run, a ò ní mọ sàárè ọmọ, iná ọmọ níjó wa.
Àmín o, àmín o, àmín o.
Kó tó dìgbà tájọ máa pàdé, ẹ̀yin èmi ọmọ yín náà ni Abímbọ́lá Ọlágbájú tó gbòye mọ̀ sí ayé bọ̀bọ̀ ayé ìgbẹ̀gbẹ̀.
Ayé gidigba tó ẹ̀yin olólùfẹ́ wa, ṣe gan ni o.
Ire o.
Quadri Hamzat òun ló kọ mi, ṣùgbọ́n kẹ́ bá gbàgbé wípé ìpolówó ti iléeṣẹ́ Kiblatine International Hajj and Umrah Travel òun la fi máa dágbére fún gbogbo ẹ̀yin yẹn tẹ́ fẹ́ lọ sí Umrah December. Iléeṣẹ́ Kiblatine ní ká sọ fún yín pé àwọn èèyàn ti wà lẹ́rẹ̀pẹ̀tẹ́ tẹ́jọ́ máa lọ o. Gbogbo ẹ̀yin tẹ́ wà diaspora, ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, iléeṣẹ́ Kiblatine International Hajj and Umrah Service ni wọ́n o. Canada ní head office wọn wà, but wọ́n láwọn branches ní Nàìjíríà. Kiblatine, iléeṣẹ́ tó jẹ́ pé àwọn tó ń bá wọn rìnrìn àjò lọ sí Mecca, wọ́n ń gbádùn dáadáa ni. Ẹ wá gba nọ́mbà wọn tí wọ́n náà bá fẹ́ lọ sí Umura December tá a wà yìí, àbò fẹ́ lọ sí Umura tinú àwẹ̀, àbò fẹ́ lọ sí àjì ọdún tó ń bọ̀, bí wọ́n lè rí ẹ, price yẹn ti wà nílẹ̀ báyìí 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 báyìí: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Ẹ ṣé gan ni o tí ẹ̀ ń gbọ́ wá. A jẹ́ pé a tún pàdé ní abala àwọn ètò wa tó ṣẹ́kù. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí a ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí +17808021142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.